Ẹgbọ́n ṣebí ń tá a dáyé bá ní ilẹ̀ Yorùbá ni wípé bí wọ́n bá fẹ́ jẹ ọba, Ifá ni wọ́n á lọ rèé bá, torí pé Ifá ló mọ ẹni tó lè jọba tí ìlú á fi tùbà. Bẹ́ẹ̀ bá remember, nínú oṣù November wọ ìbẹ̀rẹ̀ December yìí ni ọ̀rọ̀ àjọba àjọba ti ń fa ìjàmbá ní ilẹ̀ Yorùbá, torí ẹni tí ò tọ́ sí ọba ni àwọn alákòóbá olóṣèlú kan fi ń jọba. Ìtàn ìlú kan tí wọ́n ń pè ní Oníwọ̀yọ̀wọ̀yọ̀ ní ayé ìgbà kan ni mo fẹ́ ká fi kọ́gbọ́n. Lẹ́yìn tí ọba ìlú yìí ti gbéṣẹ̀, tí àsìkò sì ti tó láti yan ọba tuntun, ó kù bí ọjọ́ mélòó kan kí ọjọ́ tí wọ́n dá pé kí ìdílé tí ọba kan ó mú orúkọ ọmọ oyè wá ó pé, ní alágbára kan ní ìlú yìí bá ránṣẹ́ pé gbogbo àwọn afọbajẹ sípàdé. Ó sì bá wọn sọ̀rọ̀ wípé ọmọ ọ̀rẹ́ òun Olówó Sohun Gbogbo Tán lòun fẹ́ kó jọba. Àwọn afọbajẹ kan kọ̀, wọn ò gbà, ṣùgbọ́n ní ìgbà tí àwọn afọbajẹ míì láàrin wọn rí owó ni wọ́n bá pa òǹdà. Wọ́n bá sọ fún ìdílé tí oyè ọba kàn wípé kí wọ́n lọ rèé jókòó náà o, torí pé ìdílé tó ń jọba ti lékan sí ní ìlú àwọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n padà fi Olówó Sohun Gbogbo Tán jọba ní ìlú Oníwọ̀yọ̀wọ̀yọ̀. Ṣùgbọ́n àkíyèsí kan pàtàkì tí ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ṣe ni pé èrò péréte ló wá sí ààfin lọ́jọ́ tí wọ́n ń fún ọba ní ọ̀pá àṣẹ. Ni ọba tuntun yìí bá pe gbogbo àwọn ìjòyè ìlú jọ pé kí ni òun lè ṣe tí gbogbo ará ìlú fi fẹ́ràn òun. Ni ọ̀kan lára àwọn ìjòyè yìí bá fún ọba ní ìmọ̀ràn wípé, kábíyèsí o, ṣebí ẹ̀yin ni wọ́n ń pè ní Olówó Sohun Gbogbo Tán, ẹ jẹ́wọ́ orúkọ yín, ẹ bọ́ sáàrin ìlú, ẹ fọ́n owó fún gbogbo aráàlú fún odidi ọjọ́ 3. Tó bá wá di ọjọ́ kẹrin, ẹ laago fún gbogbo ìlú pé kí wọ́n péjọ sáàfin. Ẹ rí i pé wọ́n fẹ́ràn owó, gbogbo wọn péjọ ní bìbà. Ní kábíyèsí bá mú ìmọ̀ràn yìí lò, tó sì bẹ̀rẹ̀ sí ní fọ́n owó fún gbogbo ará ìlú fún odidi ọjọ́ 3. Nígbà tó di ọjọ́ kẹrin, kábíyèsí ní kí gbogbo ìlú kí wọ́n yọjú sáàfin láàárọ̀ la o. Ìyàlẹ́nu gbáà ló jẹ́ fún kábíyèsí ní ìgbà tí ọjọ́ tí kábíyèsí ní kí gbogbo ìlú péjọ pé, àwọn ènìyàn péréte náà ni wọ́n tún rí láàfin. Àwọn tí wọ́n wá ìgan wọn ò wọṣọ gidi sọ́rùn, oúnjẹ ni ọ̀pọ̀lọpọ̀ wọn wá wá. Bí wọ́n ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ ètò tí wọ́n ń ṣe lọ́wọ́ ó mú ẹjọ́ lọ́wọ́, ẹjọ́ ni wọ́n ń rò, wọ́n rojọ́ rojọ́ rojọ́, kò yọ nǹkan kan. Àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pòṣé ni wọ́n bá ń dìde, ni wọ́n bá ń pòṣé ni wọ́n bá ń dìde. Bí gbogbo wọn ṣe kúrò láàfin nìyẹn o. Ní kábíyèsí bá wojú àwọn ìjòyè pé, kí lòun tún lè ṣe tí àwọn èèyàn fi fẹ́ràn òun? Òun nílò káràlú gbà pé òun lọ́ba. Ní ìjòyè míì bá tún fún kábíyèsí nímọ̀ràn wípé, ṣe bẹ́yìn lọ́ba, ẹ pàṣẹ wípé kí gbogbo ìlú péjọ láàárọ̀ la, ẹni tí ò bá wá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tìmọ́nú túbú, kí wọ́n nà, kí wọ́n ṣe wọ́n báṣubàṣu. Ní ìgbà tí ojúmọ́ mọ́, tí ọjọ́ tí kábíyèsí ní kí gbogbo ìlú gbọ́dọ̀ péjọ ní tipátipá tún pé, àmọ́ rí èèyàn lọ títì, agídí ni wọ́n fi rí èèyàn bíi márùn-ún láàrin gbogbo ìlú. Èyí ló wá bí kábíyèsí nínú tí kábíyèsí fi pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ wípé ó yá, ẹ lọ rèé máa mú gbogbo aráàlú wá síbí, ẹni tí ò bá wá, ẹ kó ọ débi tipátipá, ẹ jù wọ́n sínú túbú. Bí gbogbo ìlú ṣe péjọ rèé ni wọ́n bá mórílé ààfin ọba pẹ̀lú ìbínú. Wọ́n dáná sun ààfin ọba. Kábíyèsí gan fara ṣoko. Ńṣe ni kábíyèsí gan sáfi ìlú lẹ̀ nígbà tí wàhálà yìí pọ̀ jù. Ìgbà yìí gan ló ṣẹ̀ṣẹ̀ wáyé kábíyèsí wípé ẹnìkan péré lè gbé oúnjẹ fún gbogbo ìlú, ṣùgbọ́n tí gbogbo aráàlú pátá bá dá oúnjẹ jọ fún ẹnìkan ṣoṣo pé kó máa jẹ́ ǹṣó, agbára onítọ̀hún ò ní lè gbé. Ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká jáwọ́ nínú ìwà fífi tipátipá fi ẹni tí ọba ò tọ́ sí jẹ ọba, nítorí wípé àwọn tí ò mọ́wọ́ tí wọn ò mẹsẹ̀ ni wọ́n máa ń jìyà nígbẹ̀yìn. Gbogbo rògbòdìyàn lórí ọ̀rọ̀ àjọba àjọba tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní ìlú Ìkìrun pẹ̀lú ìlú Ìrèé, Ọlọ́run ó bá wa mú ròpin ìgbàgbé, àlàáfíà yóò sì jọba. Ọpẹ́yẹmí Ìṣọ̀lá ní orúkọ tèmi, kárìíra láyọ̀.